Aláròye máa wí o.
Ó ga ọ́, ilé-ẹjọ́ tún yọ Sanusi nípò Emir Kánò lẹ́ẹ̀kejì. Ilé-ẹjọ́ gíga àpapọ̀ kan tó fìkàlẹ̀ sílùú Kánò nípínlẹ̀ Kánò ti tún yọ Alhaji Sanusi Lamido Sanusi nípò emir ìkẹrìndínlógún ti ìlú Kánò léyìí tí kò tí ì pé oṣù kan tó dórí àlééfà ọ̀hún. Ìrọ̀lẹ́ Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́, ogúnjọ́ oṣù kẹfà ọdún 2024 yìí ni onídàájọ́ Mohammed Liman tilé-ẹjọ́ náà gbé ìdájọ́ kalẹ̀ pé yíyàn tí wọ́n yan Sanusi sípò emir Kánò láti rọ́pò emir kẹẹ̀ẹ́dógún Alhaji Ado Bayero tí wọ́n rọ̀ lóyè lóṣù karùn-ún ọdún yìí kò bófin mu, ó tako àṣẹ ilé-ẹjọ́, kò sì lè dúró. Àmọ́ adájọ́ Liman ní kò sóhun tó burú nínú bí àwọn aṣòfin Kánò ṣe wọ́gi lé òfin ètò àwọn lọ́balọ́ba ìpínlẹ̀ náà nínú èyí tí wọ́n fi fọ́ ipò emir Kánò sí wẹ́wẹ́ tí wọ́n fi pín in sọ́nà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ dípò ẹyọ kan tó wà tẹ́lẹ̀ èyí tí wọ́n dá a padà sí báyìí. Ó ní gbogbo ìgbésẹ̀ àti ìlànà táwọn aṣòfin náà tẹ̀lé ló wà déédéé tó sì tọ̀nà, àmọ́ bẹ̀rẹ̀ látòrí ìgbésẹ̀ ìbuwọ́lù tí gómìnà ìpínlẹ̀ Kánò Alhaji Abba Yusuf fi sọ àbádòfin náà di òfin, títí kan yíyọ Ado Bayero dànù nípò emir bí ẹni yọ jìgá àti bí wọ́n ṣe gbọ́pá àṣẹ fún Sanusi. Gbogbo èyí ló lòdì tí kò sì bófin mu torí ó tako àṣẹ tóun pa pé kí gómìnà àti ìpínlẹ̀ Kánò sì dáwọ́ dúró ná lórí ìmúṣẹ àbádòfin tuntun náà, kí wọ́n má ti gbé ìgbésẹ̀ kan lórí rẹ̀ títí tílé-ẹjọ́ yóò fi yiri òfin ọ̀hún àtàwọn ẹ̀sùn tí àwọn tínú ń bí mú wá sílé-ẹjọ́ wò. Adájọ́ Liman ní ní báyìí mo pàṣẹ pé gbogbo ìgbésẹ̀ tí ìjọba ti gbé látàrí òfin tuntun yìí já sí òtúbáńtẹ́ lásán àti òfo ọjọ́ kejì ọjà, kò bófin mu, kò sì lè dúró. Àṣẹ yìí kò kan òfin tí wọ́n fi wọ́gi lé ètò ìlànà fífi emir jẹ tó wà tẹ́lẹ̀, àmọ́ gbogbo ìgbésẹ̀ tí gómìnà gbé títí kan bó ṣe buwọ́ lu òfin náà títí dórí yíyan Sanusi sípò emir ló lòdì. Mo ti tẹ́tí sí àwọn àlàyé kan tí gómìnà ṣe lédè Haúsá àti òyìnbó lẹ́yìn tó buwọ́ lu òfin náà tán, èyí tí wọ́n ká sílẹ̀, mo sì gbàgbọ́ dáadáa pé gómìnà kò lè sọ póun kò mọ̀ tàbí gbọ́ nípa àṣẹ tí mo pa pé kí kálukú sì rówó ná lórí òfin náà. Ẹ̀sùn tó wúwo ni láti fojú tínrín àṣẹ ilé-ẹjọ́. Adájọ́ náà tẹ̀síwájú pé gbogbo lọ́gbọ́lọ́gbọ́ tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ jíjẹ emir ní Kánò yìí ìbá tí wáyé ká ní níṣe ni gbogbo àwọn tọ́rọ̀ kàn ṣe sùúrù tí wọ́n sì tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́. Báyìí ni adájọ́ ṣe wọ́gi lé ìyànsípò Sanusi. Ẹ ó rántí pé ọjọ́ 23 oṣù kẹfà ọdún 2024 yìí ni gómìnà Abba Yusuf buwọ́ lu àbádòfin tó wọ́gi lé òfin Kano Emirates Council ti ọdún 2019. Ọjọ́ náà sì níjọba kéde Sanusi Lamido, ẹni tó ti fìgbà kan jẹ́ ọ̀gá àgbà báńkì àpapọ̀ ilé wa ìyẹn Central Bank of Nigeria CBN gẹ́gẹ́ bí emir tuntun. Ipò emir yìí ni ọkùnrin náà ti kọ́kọ́ wà lẹ́yìn tó kúrò nídìí iṣẹ́ báńkì, àmọ́ gómìnà Kánò àná Abdullahi Ganduje ló yọ ọ́ nípò lọ́jọ́ kẹsàn-án oṣù kẹta ọdún 2020 tó sì fi Ado Bayero jẹ́ emir dípò rẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.